Yaba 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 òyìnbó yaba o yaba. Wọlé kanlẹ̀, wọlé kanlẹ̀ àfáà. Ó tójọ́ mẹ́ta, kí ló ń ṣẹlẹ̀? Wetin dey happen? Ẹ pẹ̀lẹ́, ẹ kú ọjọ́ gbọọrọ. Ẹ ò rà mi rí bàbá wo lénìí níjàre. Yà á máa gbé pásítọ̀ níwájú mẹ́rin tó bá ti débẹ̀. Ó ṣe díẹ̀ kí n tó kúrò nílé. A máa gbé bàbá wo. Yà ó tójọ́ mẹ́ta tí mi fi wá síbẹ̀ ni. Mo sáré travel ni. Bẹ́ẹ̀ ni bàbá. Sá fún wàhálà Nàìjíríà, àwọn wèrè tó ń pààyàn káàkiri wọ̀nyí. Ṣé wàhálà yẹn ò ti pọ̀ jù ni? Ìṣàánú yẹn. Àwọn mọ́tò tó lò ẹ̀ tún manage. Ọ̀nà ò tún dáa. Ẹ mọ̀, ọ̀nà ò tún dáa, ẹ mọ̀. Mi kì í like tí má ti gbé yín bẹ́ẹ̀ kí n tán AC lé yín lórí kó máa bú yaya sí yín lórí ni. Mo máa ń like kí èèyàn máa ṣe nǹkan diligently kó dẹ̀ wà pa. Ṣé pé kẹ̀kan mọ́ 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 mọ́. Mi ò like àrùn mọ́. Ẹ ṣe ẹ ti mọ̀. Bí èmi ṣe wà, èmi ọmọ yín mi ṣe wà nìyẹn. Ẹ pẹ̀lẹ́ àfà. Àwọn ẹlẹ́hàá ńkọ́? Ẹ pẹ̀lẹ́. Àwọn ẹlẹ́hàá ńkọ́? Ṣé gbogbo wọn ṣé wọ́n skẹ́lẹ́ńjọ? Mo gbọ́ wà, mo gbọ́ tán sọ pé ẹ ti pé àwọn ẹlẹ́hàá wọ́n ti tó mẹ́fà lọ́dọ̀ yín báyìí. Ọgbọ́n wo lẹ̀ ń ta sí, àfà? Ah, ṣé kìí ṣe pé òun ló jẹ́ kẹ́ ẹ gbẹ báyìí? Irùngbọ̀n yín gan ò tiẹ̀ wá fresh bíi ti tẹ́lẹ̀ mọ́. Káì! Ọlọ́run kó ṣàánú báyìí o. Ah! Kí lẹ̀ ń lò? Ẹ́n? Kí lẹ pè é? Ah, ìyẹn le díẹ̀ o. Hmm? Ẹ máa ṣe díẹ̀díẹ̀ náà. Ah. One, two, three, four, five, six. Á jẹ́ pé ojoojúmọ́ ojoojúmọ́ obìnrin kọ̀ọ̀kan. So ọjọ́ Friday nìkan lẹ̀ kì í gbóbìnrin tira bẹ́ẹ̀. Wow. Ojúbà yín o. Ojúbà yín o. Ojúbà yín o. Bọ̀ ẹ dẹ̀ ṣe déédéé láàrin wọn. Ẹ ṣe. Àfáà, irùngbọ̀n yín ti ń fèdè o. Torí ẹ mọ̀ pé mi ọ̀rẹ́ yín lèmi. Màá bá yín sòótọ́ ọ̀rọ̀, mi ní àìrọ́, mi ní fún yín lófo. Ẹ̀yin náà mọ̀, mi honestly, mi ní tàn yín. Tá bá rẹ́ni tó sọ pé irùngbọ̀n, ṣe mọ̀ pé irùngbọ̀n, abẹ́ irùngbọ̀n àbí ibi orí tẹ tí ò bá jẹ́ pé òṣùpá tẹ gbé sórí, tí n bá wo àtàrí yín bíbá, ó ti máa bó bóyá lẹ lè nírun bẹ́ẹ̀ wà, because kọ́lọ́run kó wò wọ́n, kó á wò wọ́n, á dẹ̀ wò àwọn ọmọ wọn. Tá bá ní ká ẹ ka ọmọ tẹ́ ti bí báyìí, at least obìnrin kọ̀ọ̀kan á fẹ́, wọ́n á fẹ́ bí mẹ́ta mẹ́rin. Ọ̀gá o. Ẹ ṣáà jẹ́ kọ́kùnrin ó pọ̀ ńbẹ̀ kán lè lọ gbá bọ́ọ̀lù fún Nàìjíríà. Kẹ̀dẹ̀ jẹ́ àwọn tó máa ṣe wòlímọ̀ àbí kí lẹ ti ń pè é. Ẹ mo ti kúrò lórí ìyẹn, ẹ gbàgbé gbàgbé ẹ̀. Kò ṣáà sí, kò sí pásítọ̀ nú ọkọ̀ báyìí. Tá a bá sọ pé pásítọ̀ ó máa ta sí yín. Ẹ̀yin àti pásítọ̀, ẹ̀yin àti pásítọ̀. Pásítọ̀ tiẹ̀ ògbólógbòó ni. Ah! Ògbóǹtagì. Ẹ pẹ̀lẹ́, ẹ kọjọ́ tírì. Gbogbo ẹ̀ máa dà. Àwọn máa run mọ́ra wọn lọ bẹ́ẹ̀ yẹn ni. Yà ẹ lẹ̀ kúlùú. Mo gbọ́ gbogbo ẹ̀. Ẹ̀ really? Yeah, ó dẹ̀ wà ókè, ó gbìyànjú náà àbí ẹni Tinubu wọn ló ti ṣe tax bill, epo ti tún lọ sí 800 and something. Then kílẹ̀ tí wọ́n kó tún ṣẹlẹ̀ yẹn. Oh really? Ah, ah, ah. Wọ́n san gbèsè Nàìjíríà bọ̀, wọ́n ò san tán o. Èmi wò ó. Wọ́n sì máa san àwọn èlé kan bíi millions of dollar ni tó máa san lóṣooṣù. Pé wọ́n san ojú owó bọ̀ tó wá ku èlé tí Nàìjíríà jẹ. Ẹ jẹ́ kán máa là á dáadáa. Ẹ má máa fi ẹgbà a ti san 100 náírà o, a ó máa san èlé ₦30 o, bó ṣe rí nìyẹn o. Àfáà, má jẹ́ kẹ́nìkan ó tàn yín. Àwọn ìjọba gbúdọ̀ máa sòótọ́. Tán bá ti sòótọ́, gbogbo nǹkan tó àwọn kan gan sọ pé irọ́ náà pa àwọn ò san nǹkan kan. But ní tilẹ̀ ń tọ́lọ́run, wọ́n san owó kan.
But èlé yẹn, ó yẹ kán jẹ́wọ́. Kò sí nǹkan téèyàn fi irọ́ ṣe. Ẹ wọ́n ń gbọ́ kinní kan, wọ́n fẹ́ máa rotate presidency, kinní kan. Àwọn nǹkan tó yẹ kán mú gbọ́ kọ́ nìyẹn. Ọlọ́run àáfà, ẹ ṣé àáfà. Ẹ wo irùngbọ̀n yín tó ń là yìí, ó máa padà wá pẹ̀lú òótọ́ tẹ́ sọ láàárọ̀. The first time tẹ́ máa kọ́kọ́ sọ̀tọ́ láàárọ̀ yìí lélẹ́yìí. Ìyá mi Olúbùnmi tí ò ní bàjẹ́ fún, èwo lẹ ṣe? Ẹ gbàgbé wa sílùú tá a wà yìí. À, ìyá, àlàáfíà lẹ wà o. Ẹ jẹ́ ẹ tẹ́ ẹ béèrè mi, ìyá yìí, ẹ burú gan. Tẹ́ ẹ rí mi ní road gist, ẹ tí ẹ dín kí n lẹ́ńbẹ̀ ń. Ah, mi ò gbàgbọ́. Kọ́ tí ẹ kẹ́tẹ̀ email mi àbí kẹ́tẹ̀ wá nọ́mbà mi kan. Ah, kò dáa o. Wọn mo kí yín láàárọ̀ ẹ, mo dẹ̀ kí yín, ẹ kú Mother's Day ọjọ́ o. Gbogbo ẹ̀yin obìnrin, gbogbo ẹ̀yin ìyá wa, ọwọ́ mi rèé o, mo kí yín o. Ẹ a ò ní ṣẹ̀ yín o. Ẹ̀yin ìyá oní Mother's Day gbogbo, àwọn ìyá gidi mo ń kí o, kì í ṣe àwọn ìyá tó ń bímọ tó ń gbàgbé ọmọ wọn, tó ń sọ ọmọ wọn nù. I no dey gree that kind of mama, no be me. But àwọn ìyá gidi, ẹ ṣé, ẹ kú ìtọ́jú àwọn ọmọ. Gbogbo yín lẹ máa jèrè àwọn ọmọ yín o lágbára lọ́wọ́ Ọlọ́run. Ìyá mi Olúbùnmi, ẹ jèrè àwọn ọmọ yín jàre. Èyí tẹ́ kàn gbàgbé mi yẹn, kò sí wàhálà. Ẹ kú gbogbo ẹ̀. Àwọn èèyàn wa kan wá ti máa wò ó, kí ló ṣẹlẹ̀ sí Yorùbá Kingdom TV tí yóò fi kọ́ mọ. Mi ò mọ kan, mi ò mọ fídíò kan tá a ti ṣe tó ti fídíò yẹn á ti lé lọ́dún 3 fún struggle Yorùbá. Wọ́n lọ gbé strike lé lórí. Mi ò mọ túmọ̀ ẹ̀. Mo àpilẹ̀ orí burúkú wà lórí àwọn AI tó ń lò wọ̀nyí, àwọn big giant tech wọ̀nyí, wọ́n kàn ń ṣe èèyàn bó ṣe wù wọ́n ni. Nonsense. Èmi tí mi ò ṣe nǹkan kan, wọ́n sọ pé wọ́n gbé sọ, wọ́n máa open ẹ̀ padà náà. Àwọn kan dẹ̀ ni àwọn ọ̀tá bàbá àròpọ̀ eré, àwọn ló lọ ń ẹ pé ńgbà kan wọ́n bẹ̀ sí report channel mi. Ọlọ́run dẹ̀ wá bá mi mú yín, Ọlọ́run jáná yín, Ọlọ́run náà yín lẹ́gbàá. Ara ẹ̀yin tẹ̀ ń ṣorí burúkú tẹ̀ ń report mi jọ́ kínní àná, ìyá yín ti kó yín sínú yọ́yọ́ báyìí. Àwa la tún bẹ lọ́hùn kọ́lọ́hún bá wa kó yín jáde nínú làásìgbò tán kó yín sí. Ṣé ẹlẹ́ẹ̀ní gbọ́ràn ni? Ẹ̀yin ẹ máa bá wòlíì jà, ẹ mọ̀ pé wọn kì í bá mi jà ṣá, wọn bá mi jà torí mi ń báyàn jà. Mi kì í ṣẹnu, kì í dẹ̀ ṣe tọ̀rọ̀ tẹnu báyàn jà. Jẹ́jẹ́ mi lọ, ọmọ ẹ̀kọ́ mi lọ. But téèyàn bá ti bínú sí mi báyìí, àwọn áńgẹ́lì mi máa ń dá ọ̀nà ènìyàn, máa ń ba ayé ẹni yẹn jẹ́ ni. Tí mo mọ̀, mo ò lè count ẹ̀ àwọn èèyàn tó ti lọ sínú wàhálà pẹ̀lú irú nǹkan bẹ́ẹ̀. So ẹ jọ̀ọ́, kálukú fọwọ́ ẹ̀ síbi tọ́wọ́ ẹ̀ ń gbé. Ẹ má máa report page mi. Mi ò bẹ́ẹ̀ nìkan kan, òótọ́ ọ̀rọ̀ lèmi ń sọ. Ẹ̀yin lẹ hate Tinubu, mi ò dẹ̀ bú yín torí pé ẹ hate ẹ̀. Fine, Tinubu kò kí ṣe fan mi tí ń fẹ́ sí mi lára, kì í dẹ́ ṣe air condition mi bọ́. Ọmọ Yorùbá ni. Ìgbà kan lẹ́nu máa kú o, máa ṣe ẹ lè kò lè kú, kò lè kú, torí nígbà tí Buhari wà ń bẹ̀, ayé dàrú. In fact, Buhari ti bà nǹkan jẹ́, ọkàn jẹ́ pé ẹ̀gbọ́n ojú yọbọ fún ara ẹ̀ ló kóra ẹ̀ sí ọyọ́, òun ló gbé wá. Buhari bà nǹkan jẹ́ gan gan tí gbogbo wa dẹ̀ mọ̀. Ní Katsina nìkan, nílùú wèrè olórí burúkú yẹn, wọ́n ti produce head of state ńbẹ̀, wọ́n dẹ̀ ti produce president. Ẹ wo bílù yẹn ṣe rí, agbésùmọ̀mí ò kú òǹbẹ̀. Ẹ wo ìlú Gowon now, Gowon tó sọ pé owó kì í ṣe problem wa, bá a ṣe máa ná. Ẹ wo gbèsè ayé ojú ẹ̀mí ẹ̀ báyìí nílùú ẹ̀ náà wọ́n pààyàn everyday, náà pààyàn lù ẹ̀. Ṣé mọ̀ Buhari ńgbà tó wá ńgbà yẹn, tẹ́ ẹ̀ bá gbàgbé, almost one year Nàìjíríà ò ní gọ́ọ̀mẹ̀ntì tó wà London, tó kú síbẹ̀, tó ń jí, táwọn kan sọ pé Jubril ni, Jubril of Sudan ní kíní kan. Ẹ mọ̀ nígbà tí Buhari tó gbé ọ̀nà lọ sí Nìjẹ́, ìlú ìyá ẹ̀ àbí bàbá ẹ̀, kí lẹ ṣe nígbà yẹn? So ẹ má jẹ́ ká Nàìjíríà ní short memory. Ẹ wo nǹkan tó ṣe ní NNPC, ẹ wo nǹkan tó Ojúyọbọ ṣe ní NNPC lẹ́nu ọjọ́ 3 yìí. Ẹ wo nǹkan tó ṣe, ta ló ṣe rí ẹ? Tax bill tó gbé jáde yẹn, ẹ máa wo, kò lè tètè rọrùn bẹ́ẹ̀ yẹn. Then wọ́n dẹ̀ ti devolve kínní power energy. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ lówó, Ẹ kàn sírú wa wọ̀nyí ká a mọ bá ṣe lè. Ẹ wo bàbá Davido náà, ṣèbó ti ní energy, ó ń build energy kìíní tẹ̀ lọ́wọ́. Oníkálukú lè ní energy gẹ́gẹ́ bí ti Amẹ́ríkà náà, ẹ dẹ̀ máa ta. Yeah. So iná wà, everybody. Ẹni ẹlẹ́ni ó lọ ṣe ₦10 billion solar panel sí ọ̀dọ̀ ẹ̀ nígbà tó rí i pé àwọn agbésùmọ̀mí ni wọ́n lọ ń blow national grid, tán ń blow ẹ̀, tán ń blow ẹ̀. Ẹ dẹ̀ mọ̀ àwọn tó ń ṣiṣẹ́ yẹn, àwọn Fúlàní ni. Àwọn Fúlàní, wọn ò fẹ́ àwọn náà, wọ́n born to rule. So what are we talking about? Àwọn Fúlàní ò fẹ́ kẹ́nìkan. Ẹ wo gba ti Buhari tí Gumi ń jáde, tó ń japa, tó ń ṣe tó mọ̀ àwọn most of. Ẹ wo Rufai náà, Rufai tó jẹ́ ń kóra ẹ̀ káàkiri, tó sọ pé òun fẹ́ ṣe tó lọ sí SDP. Kò yẹ kó gba SDP yẹn. Àánú cousin mi yẹn kàn ń ṣe mí ni. Ẹ rí i pé cousin mi ò sọ̀rọ̀ mọ́. Very intelligent guy, very intelligent, Prince Adéwọlé tó jáde fún SDP. Kẹ́ bá máa pé mi ò ráyè òṣèlú, mi ì fẹ́ ṣe òṣèlú. Irú ẹni tó yẹ kí n tẹ̀lé nìyẹn, but no, no. Ah, Mummy Olúbùnmi, mo rí nǹkan tẹ́ ẹ kọ. Ẹ ní ẹ gbọ́ pé wọ́n ní káwọn èèyàn má jẹ rice. Mo ń gbọ́ voice video audio yẹn. Ṣé ẹ rí ńgbà míì irú èmi nísìnyí, mi kì í bá wọn sọ rubbish wọn yẹn. Òye yín. Torí mo wádìí ẹ̀, mi ò rí kókó ẹ̀ dìmú. Ẹni tó bá fẹ́ ṣọ́ra ẹ̀ kó ṣọ́ra ẹ̀, ẹni tó bá fẹ́ jẹ ìrẹsì kó jẹ ìrẹsì. Ẹ wo, ṣé ìrẹsì nìkan ló ń pa wọ́n Nàìjíríà? Ṣé tìrẹsì náà rí? Ẹni tó ṣe audio yẹn kò lè ṣe tí Fúlàní pé Fúlàní ń pa wọ́n 24/7, kò rí yẹn ṣe. Ẹ má má dá wọn lóhùn. Nǹkan tí ò jẹ́ kí n gba ọ̀rọ̀ yẹn, ìyá mi Olúbùnmi, ni wípé wọ́n ní màmá yẹn wọ́n jí whatever. Wọ́n ní wọ́n jí rice ẹ̀, wọ́n ló wá lọ Ghana, ó lọ ṣépè, ó lọ sí ìdí ìmọ̀lẹ̀. Irú àwọn ọ̀rọ̀ jàtijàti, kò sí evidence. Ó lọ sí ìdí ìmọ̀lẹ̀, ó wá lọ ṣépè, tó bá ti jẹ́ á máa kú. Kí ni má jíṣẹ́ obi mentality wa pé orí wa ò pé? Ṣé máa pé orí wa ò pé rárá pẹ̀lú ọ̀rọ̀ jàjàtì tá ń pín kiri yẹn? Ẹ má dá wọn lóhùn, ẹ gbàgbọ́ rubbish yẹn. So bóyá jẹ́ nìyẹn. Ẹ ń bá gbàgbọ́ pé èpè máa pa ó èpè kì í pa ìṣẹ́. Mo lọ sí store, mo lọ ra rice. Ẹ̀yin gan ẹ fẹ́ wò ó now. That one is not belong to ọmọ Ọlọ́run, belong to ọmọ Sátánì nìyẹn náà. Kí ló kàn mí pẹ̀lú ẹ? Ó lọ jí rice. Èmi mo mọ̀ gbà lọ jí rice ni. I don't care. Ṣé rí, wọ́n kàn ń ba ìṣẹ̀ṣe jẹ́ ni. Oògùn kì í ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹ. Àwọn aláàfáà wèrè lóbùkù yìí ló ń kọ sọ̀sọ̀kúsọ yẹn káàkiri. Oògùn ò kì í ṣe iṣẹ́ bẹ́ẹ̀ yẹ. Èpè kì í pa ìṣẹ̀ lóńdó. Ẹ tún lọ bèrè. Ọmọ ìṣẹ̀ṣe lèmi. Mo dẹ̀ tún jẹ́ pásítọ̀. Ẹ bá ka Bíbélì yín, ẹni tó bá ṣẹ̀ gangan gan, òun ló máa rí consequence ẹ̀. Àwọn ọ̀rọ̀ gàdàlà gàjàlàjàlà. Mi Olúbùnmi, ẹ má distract wa jàre. Ẹ gbàgbé ẹ̀. Bá fẹ́ ra rice, ẹ ra rice kẹ́ jẹ. Ìwọ ni ó ṣe jẹ́ Áfíríkà nírú ẹ̀ tí ń ṣẹlẹ̀. Gbogbo rubbish Áfíríkà ló ti ń ṣẹlẹ̀. Ẹ wo ẹ̀gbọ́n mi Olútó Tinubu, òun lèmi fẹ́ bá sọ̀rọ̀. Kó jọ devolution of power, ó ti promise, ó ní tó o bá ti ṣe iná pé kán má dìbò fún ẹ. Èmi dẹ̀ mọ̀ wípé gbogbo eléyìí tá à ń sọ wọ̀nyí, gbogbo àwọn tó ń decamp, tó ń ṣe tó mọ̀ ẹ́, APC ti lọ bá wọn níṣẹ́ mọ́ ẹ pé òṣì ọ̀mọ́lẹ̀ sọ, "Come to us, your sin will be forgiven." Ó yé àwa náà ju gbogbo eléyìí tán decamp yẹn lọ. Ẹni tí gbẹ bá wà ń díẹ̀, Òun náà ò ní fẹ́ kán fùgbẹ́ òun síta. Wọ́n mọ̀ pé EFCC ti ẹ wo bí tẹ́ ẹ̀ bá ṣe normal. Ṣe normal, báyìí normal, ṣe normal, kò ṣe normal, kò ṣe. Tó o bá ṣe normal, wọn ò ní ṣe normal fún ẹni tó ṣẹlẹ̀ ní. Ó yé wa dáadáa. But kókó ni wípé tẹ́gbọ́n bá lo ọdún 10 tó lóun fẹ́ lò tán lórí àlééfà, àbí ọdún 10 àbí 15 years, gbọ́ àfa iye tó bá fẹ́ lò, ayé ò lè parẹ́. Wo, kò sẹ́ni tó máa dòkúta sáyé sà. I am telling una, gbogbo wa la máa lọ. Ó máa rẹ everybody, I'm telling you. Gbogbo wa. Mobutu dà? Ẹnìkan báyìí fẹ́ lo gbogbo ìgbà tán lórí kinní. Yóò. Abacha dà? Joe Sleeping Joe dà? Ẹ wo Trump, time ẹ̀ máa tó pé sí ojú everybody máa fó. Ṣé tún gbọ́ kí ẹ wo ẹ̀gbọ́n ojú yọbọ kó fi lè máa kọ́gbọ́n. Ó yẹ kí ìyàwó ẹ̀gbọ́n máa sọ fún ṣebí pásítọ̀ ni. Kò sí nǹkan tó ń tán òun lọ́dún eégún. Ẹ gbọ́ nǹkan táwọn arábí sọ, ìyá mi Olúbùnmi tí ò ní bàjẹ́ fún. Ìyá mi Olúbùnmi, ẹ tí ì pín ètò yìí o. Ẹni tó bá pín ètò ayé ò ní pín lọ́mọ jẹ o. Ẹ pín, ẹ dẹ̀ gbọ́dọ̀ sá lọ.
They are systematically taking over Nigeria, and they want to make Nigeria into a Muslim caliphate. And the Fulani ethnic militia, the Muslim terrorists, go into Christian villages. They're not coming in with cattle. They're coming in on motorcycles with AK-47s and killing everything that moves and then destroying and razing the entire village.
And yelling Allahu Akbar while they do it.
And yelling Allahu Akbar while doing it. And has nothing to do with climate change. These are nomadic herders that have a 500-year-old view of cattle farming. Nigeria was 70% Christian.
Amazing.
Now it's 50-50. It's 50% Muslim, 50% Christian.
Because they've been killing.
Because they have been going back to their systematic jihad. Now, look, Islam has conquered every civilization it's touched since 640 AD through three methods of jihad.
Ẹ listen sí kíní yẹn dáadáa o. Ẹ gbọ́ nǹkan tí màá yẹn sọ.
One, cultural
Bá ṣe ń ṣe nìyẹn exactly. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ibẹ̀ yẹn dáadáa. Bá ṣe ń ṣe nìyẹn. Wọ́n á wá bá yẹn dọ̀rẹ́, wọ́n á máa sọ èdè yín, wọ́n á máa sọ èdè yín. Ẹ wo bọ́n ṣe báyé Haúsá jẹ́. Wọ́n á máa sọ èdè yín, èdè tẹ́ ẹ̀ ń sọ yẹn náà máa ẹ listen sí mọ́ nínà.
Muslim, 50% Christian.
Because they've been killing.
Because they have been going back to their systematic jihad. Now, look, Islam has conquered every civilization it's touched since 640 AD through three methods of jihad. One, cultural jihad. We'll move in, we'll blend in with the population as we're a minority. Then they start gaining a population, having lots of kids. Then once they get a population, they do political jihad. All right.
And cultural.
Then cultural jihad. Then after political jihad, once they have the political cover to do the violence, they go into violent jihad and take over territory. And that is how they have systematically taken over all of Northern Africa.
Well, and what's particularly interesting when you dig a little deeper is that the Fulani tribe doesn't just exist in Nigeria. They're in Sierra Leone and Senegal and right across the border, right? I mean, throughout the center and east of Africa and West.
And for some magical reason, every country they touch turns into war.
Yes, and when you
Turns into genocide and turns into war. Every country that they touch.
Is it true or lies? So, ẹ̀gbọ́n, this is glaring. Oko náà máa wà mọ́ oko ṣíṣe. Ǹjẹ́ wọ́n jẹ́ káléjú ráyè lọ sóko ọ̀hún mọ́? Ìwé kíkà àwọn ní ẹ wo nǹkan tí Boko Haram, Boko Haram, ìtumọ̀ Boko Haram yẹn is book is haram. Nǹkan fi sọ ara wọn nìyẹn pé àwọn ò fẹ́ kàwé. And Ọlágúnsóyè Oyinlọ́lá sọ ń gbà yẹn wípé elite wọn sọ pé no, wọn ò fẹ́ wé. So why tá a fi ń ṣe tipátipá?
Ẹni tó ń fi tọmọlúù mú tọmọlúù, tó ń fi tọmọlúù wẹ̀. Gbogbo wa la mọ̀ tó yé dáadáa, tó yé dáadáa pé eṣinṣin wọn yàtọ̀ sí eṣinṣin tiwa. Ẹ devolve power. Ẹ devolve it once and for all. Ẹ devolve power yìí once and for all. Once and for all. Kójú wọn clear. Ẹ̀rà ń ṣe é lóòótọ́, ẹ̀gbọ́n òǹdọ́gbọ́n kan ni, but ṣé rí àwọn people wọ̀nyí, language tó ń gbọ́ ni wọ̀nyí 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 wọ̀nyí. Ẹ wo nǹkan tí àwọn people yẹn tán lọ fi ojú àwọn gallant soldier wá rí. Mo rí fídíò yẹn, inú dẹ̀ ń bí mi bí ẹni pé kí n ní agbára kan, kí n ní agbára kan, kí n lọ bá ẹ̀gbọ́n mi Ojúyọbọ, kí n dẹ̀ gbé ìmọ̀ tó sọ pé òun nígbà tí olóyè Adéyẹmọ tó jáde yẹn, ó gbá àwọn èèyàn lọ, ọmọ àlè. Ah! Yorùbá ò dáa. Ó ní wọn á kàn jáde, wọn á wọlé, wọn á dà, wọn á kàn wọlé síbẹ̀ ni. Gbogbo àwọn èèyàn, àwọn èèyàn wá wà gọ́lẹ́bù lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n ti sọ pé, "Ah, Ìgbòho original rẹ o." Ó gbá ẹlòmíì, ó bá obìnrin mi sùn díẹ̀ gbóná nígbà tó kúrò London. Ah! Yorùbá tó ẹ̀ ní ẹlòmíì ò lọ à gbowó wọn ló ń fẹ́ kó wọn lọ sílùú òyìnbó. Ó lóun lọ sí bọ́dà. Ó yẹ ká ẹ rántí ẹni yẹn náà tí ẹ ti gbàgbé orúkọ ẹ̀. Ó wọlẹ̀ bí àrá. Ọ̀ ìyá yín yẹn náà sì máa wọlẹ̀ bí àrá torí òun ló dojú gbogbo tó dojú ẹ̀ rú. Á wọlẹ̀ bí àrá agbára lọ́wọ́ Olódùmarè. Àdàbí tó bá ti jẹ́ pé kìí ṣe òótọ́ ọ̀rọ̀ la bá wọn sọ tó wá ń ṣépè, àtẹ̀yìn tẹ́ ṣépè, ẹ ṣépè fún bàbá àti ìyá yín jọ yín, ẹ wọlẹ̀ bí àrá ni. Àyàfi tí àdàbí tọ́lọ́run bá pè mí nìkan ló kù, ẹ wọlẹ̀ bí àrá ni. Ẹ̀yin ìka dédé wọn tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé this thing na fake. You imagine bẹ́ẹ̀ kọ́ mo ń lọ. Ìpakúpa tá lọ ń pa àwọn armies wa, tá lọ ń pa àwọn soldiers wa, I'm not happy about it at all. Iye tán ná sí orí army kan kó tó di wípé wọ́n lè rán lọ sójú ogun, kì í ṣe owó kékeré. Kì í ṣe owó ẹ́.
You cannot be dying again.
Enugu is not in the hands of Fulani.
The hand of bloodsuckers. Bloodsucking people.
Enugu is not in the hands of Fulani. Our priests are dying.
Herdsmen must go.
Enugu is no longer in the hands of God. They are putting in the hands of Fulani. Enugu is in the hands of Fulani. So
Holy Ghost. You cannot be dying again.
Enugu is not in the hands of
Tí Yorùbá ṣe fẹ́ gbọ́ òótọ́, ẹ bá fẹ́ bọ́, street to street, community to community, house to house campaign needs to start now. Now. Kò tí late. Bẹ́ẹ̀ tí àmì àti Dr. Ali ti ń sọ, kí la fẹ́ ṣe? Word of mouth kàn kọ́kọ́ sọ fáwọn èèyàn yín pé nǹkan báyìí, nǹkan báyìí, because brain tán fi sí orí àwọn youth of the days ni wípé ìkan náà ni wá. Wọ́n ti yọ, wọ́n ti yọ, wọ́n ti yọ, wọ́n ti bayé syllabus wa jẹ́, ti bayé syllabus wa jẹ́. So, that's crazy. Okay.
Ó yé wa, ó yé àwa wọ̀nyí dáadáa. Gbogbo gimmicks wọ̀nyẹn, ó yé wa dáadáa. Tẹ́yìn kan bá gbọ́ nǹkan tí bàbá yìí sọ, ẹ rí wípé ọ̀rọ̀ tí mi ń sọ kì í ṣe ní kì í
It's not about ransom. They just want to pass a message. We can come in. We can do what we need to do. And there are some hardliners in this government that are sponsoring this kind of narratives. They just want to show that they can Islamize this country. They think about Taliban, they think about the Mujahideens, and they want to replicate it in this country. And they don't care what happened. They simply don't care. As long as at the end of the day, there's Sharia and there is whatever thing they have in their head they want to achieve. So these people that are sending messages are sponsored by Nigerians. You remember this Boko Haram issue started since 2012. Yeah. And I was in the military intelligence that time. We arrested those people. It is my organization that actually conducts interrogation and interview. And they mention names. I mean, I can't come on air and start mentioning names of people that are presently in government now that I know. that Is presently in government.
Presently in government.
That the boys that we arrested mentioned. Some of them are governors now. Some of them are in the Senate. Some of them
Now, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí bàbá yìí sọ. Tí ẹ̀gbọ́n mi ojú tó yọbọ́ tí ò fọ́, tí ò bá wá lè kọ́gbọ́n, kó mọ̀ pé tóun ò bá ṣe devolution of power now, kó mọ̀ pé alájọbí Yorùbá máa dáa, ilẹ̀ á dáa, torí lílọ tó lọ síbẹ̀, it's just a grace of God. Kó má rò pé agbára àwọn ọgbọ́n ló gbé òun débẹ̀. Ó arán ẹ lọ kó lọ ṣe nǹkan kan bẹ̀ ni, nítorí àwọn ìran àtọmọmọ tiẹ̀. Gbogbo nǹkan tó ṣe sílẹ̀, tó bá lọ tán, mo fẹ́ kó wo ẹ̀yìn wò. Ẹ wo Abíọ́lá tẹ́jọ jàjà náà, most of nǹkan Abíọ́lá, ẹ wò ó lónìí, nítorí pé the system is rotten, is bad, is not working. You are trying to set it, you are trying your best, but ẹ má torí òkèlè tá a jẹ, ẹ má torí pé a fẹ́ nǹkan tá a fẹ́ jẹ́ pé mo gbúdọ̀ lo ọdún 1 million. Àwọn kan ti lò ó rí, àbálọ àbábọ̀, ní tó yẹ kán ṣe tí wọn ò ṣe, àbámọ̀ ló ń gbẹ̀yìn ẹ̀. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín o, ẹ̀gbọ́n mi ojú tó yọbọ́ tí ò fọ́, ẹ̀bẹ̀ mo bẹ̀ yín. Gbogbo kíní ilẹ̀ mọ̀, mi ò ṣe lè máa sọ fún yín, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ yí ẹ̀gbọ́n mi ká, tẹ́ ẹ̀ jẹ́ kó ráàyè, nǹkan tó bá fẹ́ gbọ́ lẹ̀ jẹ́ kó gbọ́. Ó kù yín ó kọ lọ́hùn, ó kù yín ó kọ lọ́hùn, ó kù yín ó kọ lọ́hùn. Tẹ́ ẹ gag ẹ̀gbọ́n mi, tẹ́ ẹ gag ẹ̀ pa, ó kù yín ó kọ lọ́hùn. Gbogbo yín la dẹ̀ mọ̀. Ẹ wo, ẹ wo ọkùnrin báyìí, irú àwọn kí Abacha sọ ọ́, Abacha náà sọ ọ́, ó ní tí insurgency bá wà ní ìlú kan fún sáà kan sí sáà kan ní 48 hours, ó ní tí wọn ò bá rójútùú ẹ̀, ó ní ìjọba yẹn mọ̀ nípa ẹ̀. Ẹ wo nǹkan tí bàbá yìí sọ. Ṣé Abacha parọ́? Lára àwọn ti di gómìnà, ara wọn tó di gómìnà lélẹ́yìí, olórí burúkú má ṣàǹfààní.
And of course, we will try more to cultivate that culture in our people, while at the same time bringing the Fulanis in one fold and try to arrest their traditional practice of moving from one place to the other. And that is very, very big, an uphill task. But I think we can communicate with them more because to them they don't have borders from Cameroon to Nigeria.
But that's the thing, Your Excellency. How do we ensure that those who will be participating in this federal government largely funded program will be Nigerians?
In terms of the funding?
No, in terms Operations.
In terms of the operations.
You said to bring in the Fulanis together.
That is it.
We have Fulanis from other countries as well.
You see, the issue of misconception, I see there is a lot of mistrust and misconception with regards to the Fulani man. The Fulani man is a global or an African person. He moves from the Gambia, from Senegal, and his nationality is just a Fulani man. And as a person, I may have my relations in the Cameroon, but they are also Fulani men. I have relations because from the maternal side, I'm a Fulani man. And that is why we want to educate people. A Fulani man sees himself as a Bayelsan, as somebody coming from the Niger Delta, because he speaks the Niger Delta language, which you and I don't. And of course, we would have to just take this as part of our own heritage, something that is African, and that we cannot just close the border.
Tẹ bá gbọ́ nǹkan tó sọ ńbẹ̀, tẹ bá gbọ́ nǹkan tí ẹ̀yin tẹ̀sẹ̀ ń wọlé, tẹ bá lọ gbọ́ nǹkan tí òyìnbó yẹn sọ, wọ́n á wá sílùú ẹ̀, wọ́n á kọ́ ìlú ẹ̀, wọ́n á gbà, wọ́n á ṣe bẹ́ẹ̀ pé wọ́n ò gbọ́ ìlú wọn. Èdè wọn láyé ẹ ò lè gbọ́ fídè yẹn. Wọ́n á wá máa sọ èdè ìlú ẹ̀ yẹn. Ọ̀nà mẹ́ta tán fi ń gbalẹ̀ gbalé gboko lọ́wọ́ èèyàn nìyẹn. Then wọ́n á join political. Ẹ wo eléyìí sìn, ọgbọ́n tó kọ́kọ́ lò nìyẹn. Wọ́n gbèdè, wọ́n join political, wọ́n wá gbé jihad wọlé, wọ́n bẹ̀ sí ń pa àwọn èèyàn sí i. Eléyìí sì ló wá ń ṣe ti political line lọ pé ó yá ká máa káwọn èèyàn pé ìkọ̀kan náà ni wọ́n, ìkọ̀kan náà ni wọ́n fẹ́ gba Nàìjíríà fún ara wọn. Ẹ fi Nàìjíríà lẹ̀ fún wọn náà. Àwa kọ́ la ní Nàìjíríà, àwa kọ́ la ní. Àwọn tó ní nǹkan wọn lọ́nà fẹ́ gba nǹkan wọn yẹn. Àwọn United Kingdom ló gbé Nàìjíríà lé wọn lọ́wọ́. No, àwọn ló ní Nàìjíríà, àwọn kọ́ ló ní Yorùbá land.
Close the border and say the Fulani man is just a Nigerian or this. No. In most cases, the crises are precipitated by those outside Nigeria. When there is a reprisal, it is not the Fulani man within Nigeria that causes it. It is that culture of getting revenge, which is embedded in the tradition of the Fulani man that attracts reprisal from all over the
Getting revenge of what?
If I understand it, does that mean that those Fulani men who are maybe domiciled in other countries who move around, they can come into the country and this plan will accommodate them as well?
world.
That's what we want to do.
Yes, that's what we want to do.
You see?
But it has to be done through sensitization.
That's the thing, Your Excellency.
The country.
The plan will accommodate them as well.
Yes, that's what we want to do. But
Ṣẹ gbọ́? Nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Wọ́n dẹ̀ ti ṣe. Láyé Buhari náà ti set everything tí Buhari pè wọ́n. Bẹ́ẹ̀ máa bọ̀. Ẹ̀gbọ́n mi, ojú tó yọ bọ́ tí ò fọ́. Ó dọ̀wọ́ àgbà àgbàgbàrí máa jẹ́. Ó dọ̀wọ́ rẹ̀ Tinubu. Tinubu ooo Tinubu. Jagaban of Nigeria, of Africa pátá gbòrògbòdò. Wọ́n mọ̀númọ̀nú rẹ̀ o, Ibrahim Toure tó ń ṣe bẹ́bẹ́. Ó dọwọ́ rẹ̀ o, Tinubu. Ọmọ wọn lódò rẹ̀. Ẹ̀bẹ̀ lábẹ́ ọ. Devolve power yìí o, ọmọ Tinubu, Tinubu devolve power o, jọ ẹ̀bẹ̀ lábẹ́ ọ. Ní gágá. Even gan àwọn Haúsá ti jí, wọn ò gọ̀.
Not vote for Fulani anymore. Stop pray behind Fulani scholars. Stop respect Fulani traditional ruler. They are all Boko Haram leader. To be frankly with you, let me tell you something, Nigerian. Badaru Abubakar, Minister of Defense, he is a terrorist. He is a terrorist. Nuhu Ribadu is a terrorist. Bello Matawalle, former governor of Zamfara, is a terrorist. El Rufai, Atiku Abubakar, Rabi'u Musa Kwankwaso, Sunusi Lamido Sunusi, Sule Lamido, Gumi, Pantami, Abdallah Gadon Kaya, Yahaya Jingir, Mansur Sokoto, all of them supporting this terrorist activity which Fulani do now.
Orúkọ wọn ló ń dà yẹn o. Haúsá ni wọ́n ti ń jí. Wọ́n mọ̀ wọ́n, wọ́n mọ̀ wọn ara wọn. Wọ́n ti bayé wọ́n ti bayé Haúsá jẹ́.
To be frankly with you, those people carrying gun around Nigeria, they are not a real terrorist.
How many percentage ní Fúlàní? Destroy everybody.
A real terrorist is Shaitan of Sokoto.
Ìlú tán bá wọ ìlú yẹn, ogun á wọbẹ̀ ni. Kò sí.
If we want peace in this country, we have to catch them.
Lẹ́kọ̀ọ́, everywhere. Wọ́n á máa fi ìgbẹ́, omi ìgbẹ́, wọ́n á máa fi fọ nǹkan fún kéèyàn jẹ.
As they catch Bello Badejo, Miyetti Allah leader.
Sanwó-Olú wà ńbẹ̀, ó ń wò wọ́n.
He's in prison now.
But he is a little leader.
Lóńdó, wọ́n ń pààyàn mọ́kó wọn mọ́ everywhere.
If we want peace in this country, so we have to catch Shaitan of Sokoto or Sultan of Sokoto.
Ẹ̀ ń wò wọ́n.
He is a big leader of terrorists in this country. If we want peace in this country, we have to catch Tahir Bauchi, Azazzagi, Karibala, Yahya Jingir, Gumi.
Ó mọ gbogbo wọn pátá.
If we want peace, if we want peace in Nigeria, we have to catch these people. Seriously, all of them are terrorists. They are the leader of Boko Haram. Yes, they are the leader of Boko Haram. Who is Boko Haram? Buba Marwa Maitatsine, who's unalive millions of Hausa people. I was a little girl. Many of them, you don't know about him. Buba Marwa Maitatsine, he is a Fulani man. Shehu Shagari brought him to Nigeria. He is in Cameroon. More than 2 million houses. Buba Marwa Maitatsine unalive them. He used religion. Hausa people, we have to wake up. Do not let anyone to use religion to deceive you. They don't care about religion, Fulani. They don't have religion. They don't have religion. As they don't have land, they don't have culture, they don't have clothes, they don't have dignity. They are gypsy. So why you let this gypsy to deceive you? Hausa people, we have great history. We are nice people. We are very peaceful people. Stop marry Fulani women. And thank you, because I heard a lot of good news. Thousands of Hausa people divorce Fulani women. It really makes me happy.
Wọ́n ti ń divorce, wọ́n ti ń divorce àwọn obìnrin Fúlàní ìṣùmí tó ń fẹ́ yẹn.
Thanks, Hausa people.
Wọ́n kó ṣubú lọ.
Thank you, Hausa people. You make me happy because we don't want any children between Hausa and Fulani. We don't like them. We are clean, nice people. We don't want mix our blood with the evil people. Look at them. Hausa people, do you remember when Fulani burned 42 houses in the bus? No one single Fulani say anything about it. Do you remember? When Fulani unalived 200 Hausa Muslim in the mosque during Friday prayer? Do you remember when Fulani unalive Hausa Christian in the churches in Kaduna State? No one say anything about it. How about Jos? How about Benue? How about Taraba? How about Kaduna, Southern Kaduna?
Ó bà mẹ́ o.
Fulani unalive people day and night. No one say anything. So our life have no value? This is question for Nigerian people. My name, Alumba Jitami.
All right, guys, you've all heard it now.
Orúkọ ẹ̀ lẹ gbọ́ yẹn.
As you can see, the Hausa people are saying the Fulanis should leave their land. This is not
Ẹ ti gbọ́. Wọ́n ti bà ayé wọn jẹ́. Wọ́n ti bà ayé wọn jẹ́ tó pọ̀. Don't go that side. I go straight. So, ẹ̀yin èèyàn mi, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mi ò rí pásítọ̀ gbé lónìí. Èmi á máa lọ báyìí. Mi ò ní bá wọn lọ ìlọ kọ̀ǹkọ̀ tó lọ sódò tí ò padà wá o. Ẹni bá ní kẹ́ ẹ̀ wá mi máa wà òjò tẹ́ni tuntun bá forí sàpáta, òjò náà lẹ́wọ̀ ara rẹ̀ bàjẹ́. Respect.